Sókè, jáwọn èèyàn mọ̀ pọ̀ wà ní, jẹ́ káwọn èèyàn mọ̀ pé o ti dé.
Àtótó arére, Àdùkẹ́, mo tún ti dé gbàgede lónìí. Mo rí ibà fọba tó tóbi àrò, ọba lónìí, ọba lánàá, ọba jọkẹ́ ayé, ọba sàkẹ́ ọ̀run, ìbò onílé, ìbàlejò, ìbọkùnrin, ìbobìnrin, ìbò ọmọdé, ìbàgbàlagbà. Mo rẹ́ bá bàbá mi Akọ́lá Olóòtú, ọmọ àdábá ní ìjà bẹ́ẹ̀ ní ìjọba nípe rẹ̀ lọ́kùnrin. Mo ṣèbá níwájú bàbá mi.
Kábíyèsí o.
Àmọ́ kọ́kọ́ yálé bàbá mi.
Sólẹ̀.
Olú òjẹ́ níyàn ọmọ òjẹ́ lóhùn pẹ̀tùpìtì ajá níyàn ọmọ apajá fún láwọ̀ jẹ́.
Láì dé.
Ẹ̀là nílé olúwo jẹ́ ọmọ oko méjì.
Olóye ọmọ òkò méjì.
Ọmọ òjẹ́ tó ní pẹ̀tù bàbá mọ̀rẹ́bà níwájú rẹ̀.
Ébà.
Ọmọ búnibúni abẹ ebú wọ́n tí wọ́n tí.
Ó jèrè ọ.
Ọmọ rìnnìrìnnì abẹ́rẹ́ pọ̀ yẹ̀kẹ́ pọ̀ yẹ̀kẹ́.
Ó tún dé.
Ọmọ dọ́ni dọ́ni àbí ìdímọ̀ràn ìmọ̀.
Lórí rẹ̀.
Ará alẹ́ ẹ̀ ló jẹ́ aróòde ajánu.
Ayi.
A kì í béèrè lọ́wọ́ àgbàwo. Ìbálẹ́jánu bàbá yìí sàn bí òsàn. Ẹ̀là nílé olúwo jẹ́ ọmọ oko méjì. Èmi torí ajá mọ̀rọ̀ jẹ́ èlé.
Àǹsó ń jẹ̀sà nílùú ìyàwó mi.
Ó tí mo dúpẹ́ o, gbogbo ọmọ Ìjẹ̀ṣà òṣèré, ọmọ ilẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́ni.
Àdùkẹ́.
Ẹni gbọ́ ọ̀la ni wọ́n, ọmọ olóbì fowó so.
Orí mi fẹ́ táàsì sólẹ̀.
Tẹ́nigbọ́ ọ̀la ọmọ olódòdè, ọmọ agúnlọ́pọ̀rọ̀ ní mòye. Ìjẹ̀ṣà òṣèré tí mo gbé ti kalẹ̀ mọ́ béèrè ọ̀wẹ̀. Òkèké ní sàṣọ bàbá wọn lóde gbájọ.
Ẹlẹ́dọ̀dọ̀ tiẹ̀ nì.
Ọ̀gọ́dọ̀ níta àwọn Ìjẹ̀ṣà èyí ò bá rí lọ́jà ní òrà. Màrí mú sẹ̀sẹ̀rẹ̀ fún dúdú olóye. Ìjẹ̀ṣà kéékèèké bí ẹni fìlàlì lè mọ́ rẹ̀.
Ébà.
Èmi mọ bí wọ́n ti kí Ìjẹ̀ṣà tí fi ń fún ní lóbi tó gbó.
Ayi.
Mo mọ bí wọ́n ti kọ́ ọmọ wọn ti fi yọ kódó tì ní. Mo wá mọ bí wọ́n ti kí bàbá tó bí bàbá wọn lọ́mọ tí fífi lé ẹsẹ̀ gbani lẹ́nu. Àwọn ọlọ́mọ olókun àdó, àwọn ọlọ́mọ olódòdẹ. Àpáta ńlá lọ́gbalẹ̀ lóde kí irun nílé bàbá tó bí wọn lọ́mọ. Ebi ò lè ka gbàjẹsà kí n mọ̀ gòbì tó gbó. Ogún làlú lòun fẹ́ gòbì lọ́wọ́ mi. Mo láwọn ọlọ́mọ ogun tí ń pani tí ń gbàgbá ẹni.
Ọ̀dà dúró ná. Gbogbo àwọn oríkì ìlú mélòó lọ mọ̀ sórí? Ọdún mélòó ló fi há oríkì ìlú kọ̀ọ̀kan sórí?
Ọdún kan ní sà.
Ọdún kan?
Bẹ́ẹ̀ni.
Ìwọ ọmọ kékeré yìí, odidi ọdún kan ọ̀ jáde ńlé, ọwọ́ à ń ṣe practice, ọ̀ móríkì Ìjẹ̀bú, ọ̀ móríkì Ìjẹ̀bú.
Gbogbo ọmọdún mọ́dé o.
Yẹjẹ.
Gbogbo ọmọdún mọ̀sùn padì yẹjẹ. Wọ́n pẹ́ bọ́ bá wùjẹ́ bọ́ àwọn ní rẹ̀ ní wíníwíní. Wọ́n ní bọ́ bá wùjẹ́ bọ́ àwọn ní ẹ̀ ní wíníwíní. Ẹ pẹ́ bọ́ bá wùjẹ́ bọ́ ọ̀fẹ́ ní rẹ̀ yóò kù sọ́dọ̀ agẹmọ. Ẹ̀yin lọ́mọ alágẹmọ àbí jọ́wìnì. Bàbá yóò kú mẹ́gùn wọgbọ́ bàrà rí bàbá yín ló kọ́ mẹ́gùn wọgbọ́ rẹ́mọ. Àwọn ọlọ́mọ fíjù létí fọkọ rẹ̀ jápè náà.
Ọ̀dà báńkì Tony Smith ó wù ọ́ l'Amẹ́ríkà lọ́lọ́mí ni ọmọ abísùjó kọ ìtàkìtì.
Ọmọ lọ́lọ́mí o, ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà ló lé mi, ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà lónìí bínú láàlẹ́. Mo ní ìyẹ̀rú ọ̀kẹ́ ni yín, ọlọ́fà mọ́jọ, ọ̀làlómi ò máa bí sùjọ́ kan, ìjàkadì kátàkìtì ní tó ọ̀fà. Ìjọ̀hún ló ṣẹlẹ̀ lọ́fà níjọ́ ọjọ́ sí Tóyìn, wọ́n ló sojú èbè, ó sojú poro, ó sojú àgbélẹ̀ yàrá, ó sojú àti ọgbọ́lọ́kọ́ òdọ́gba, ìbá sojú olóko bàbá yìí ń bá làwọn ọlọ́lọ́mí ní ọmọ bá sùn dára
Ọ̀dà gbóná, wọ́n fún ọ láwọ́ọ̀dù ní àmì ẹ̀yẹ, wọ́n dá ọ lọ́lá ní ẹ́mbáàsì ìlú yín ní Kútọ́nù. Kí ni a rí tí a fi fún ọ láwọ́ọ̀dù àmì ẹ̀yẹ?
Bíi pé mo jọmọ ọ̀dọ̀ wọn, wọ́n lè expect pé ẹnikẹ́ni tó bá ti jọmọ ìlú ọ̀dọ̀ wọn kò wọn lè expect pé ó máa gbọ́ Yorùbá níbi pé ó máa fi
tí Yorùbá rẹ wá dá sákásáká báyìí.
Bẹ́ẹ̀ ni, débi pé ó ń sọ Yorùbá, ó tún fi ń kéwì, so ìyẹn tún really, ó really jẹ́ kí inú wọn dùn gan débi pé wọ́n ní, "Ah, níbo lọmọ òun wà, ẹ bá wà."
Ọ̀dà kò pẹ́ kò jìnnà, bó o ṣe dé ibi ọ̀rọ̀ ìníwọ́ dé bá ewì ní ọba ń ka gbogbo ẹ̀, ọ̀nká lọ́tún, ọ̀nká lọ́sì, ìwọ náà bá dolówó, ó di wípé wọ́n ń fi ọ́ sàǹbásádọ̀ lè ṣe. Irú ọṣẹ wo lọ́wọ́ ẹ̀?
Ah, Ọlọ́run.
Ẹ́?
Mi ò wọṣẹ kankan àfọlọ́run.
Ọṣẹ Ọlọ́run lọ́wọ́ ẹ̀. Ọ̀dà, ilé iṣẹ́ wo ni ọjà ambassadọ̀ ẹ̀ báyìí?
Aṣojú iléeṣẹ́ Property Link Real Estate Investment Limited ní a ní ilẹ̀ sí Ìbẹ̀jú Lẹ́kì.
Ó dé ní.
A tún ní ilẹ̀ sí ìlú Abẹ́òkúta.
Èyí tí a ní sí Ìbẹ̀jú Lẹ́kì ni à ń pè ní Pentecost Garden.
Pinnacle Garden.
Yes, kò ju 5 minute drive lọ sí Dangote Refinery ní ìlú Èkó. Bẹ́ẹ̀ ni, ẹ lè mọ̀ pé agbègbè tí àwọn industrial tí ilẹ̀ bá wà ní industrial place báyìí, mọ̀ pé ó máa attract àwọn ọlọ́lá, àwọn olówó, àwọn tó bá fẹ́ wá dá iléeṣẹ́ sílẹ̀. Inú wọn máa ń dùn láti dá iléeṣẹ́ sílẹ̀ sí agbègbè báyìí, láti lè kọ́lé síbẹ̀, láti lè máa rí ibì kan sùn sí. Ìyẹn ló jẹ́ kí Property Link Real Estate Investment Limited ló jẹ́ kí wọ́n máa pe ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀gọ̀rọ̀ èèyàn láti wá jàǹfààní nínú ohun tí wọ́n gbé dání yìí ní Ìbẹ̀jú Lẹ́kì. Ilẹ̀ wọn da, ilẹ̀ wọn ilẹ̀ olóríire ni tí wọ́n wá da.
Wọ́n ní òjìnà sí ọ̀dọ̀ Dangote bí wọ́n dá lé iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀, níbi tí wọ́n ti ń fọ epo.
Hey, kábíyèsí Ọlọ́run.
Ní Ìbẹ̀jú Lẹ́kì, ibẹ̀ ni wọ́n ti ń fọ
Ẹja ńlá nìwọ̀ rẹ gbé o.
Kódà gbogbo ilẹ̀ wọn pátápátá báyìí ló wà ní rèkété, ojútáyé ló wà. Ibi tí àwọn èèyàn ara lẹ̀ sí sínú wọn á dùn ní, tọkàn wọn á balẹ̀, táyọ̀ wọn á sì kún. Èmi á máa pé tí wọ́n ti ń gbọ́ Property Link Real Estate Investment Limited, kí wọ́n máa sọ wípé ayọ̀ ní tiwa.
Tí wọ́n bá ti ń gbó kọ yín, wọ́n sọ pé ayọ̀ ní tiwa.
Ìfọ̀kànbalẹ̀ wa.
Ẹ̀ ń sọ lẹ̀.
A tún ní ilẹ̀ sí ìlú Abẹ́òkúta, ìyẹn ni wọ́n ń pè ní Country Villa Estate.
Ìyẹn ní Kọ́bapẹ́.
Bẹ́ẹ̀ ni, 15 minute drive ní sí Kọ́bápẹ́ Junction nílùú Abẹ́òkúta. Gbogbo ilẹ̀ wa bíbẹ̀ yẹn náà ló ní rekete, tó yẹ pé tí ọgbọ́n bá débẹ̀, inú àádùn láti sọ pé, "Ah, Property Link Real Estate, mo ralẹ̀ lọ́dọ̀ yín, inú mi dùn, ọkàn mi sì balẹ̀." So ilẹ̀ wa jẹ́ ilẹ̀ alálùbáríkà ni, ibi tó dáa ni, ibi tó wuni ni, tó yẹ pé lẹ́yìn ọ̀la ìwọ gan mọ̀ pé no, mo ralẹ̀ sí ojú táyé. Àwọn ò kí ń pe aginjù ní ilẹ̀ fún yàn. Gbogbo ilẹ̀ wa pátápátá báyìí ló wà ní gbalasa.
Tí èsì lẹ́nu igbó.
Láyé láyé, gbogbo ilẹ̀ wa báyìí ló wà ní gbalasa, gbogbo ẹ̀sìn ló sì ti ní C of O. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ló ti ní gbogbo necessary document tí ilẹ̀ máa ń ní, tó máa ń fi àwọn tó bá fẹ́ ra ẹ̀ lọ́kàn balẹ̀ pé, ah, mo ní ilẹ̀ sí bíbá, mo sì ti gba gbogbo necessary document tó yẹ kí n gbà, gọ́ọ̀mẹ̀ntì ti approve gbogbo ilẹ̀ wa pátápátá.
Téèyàn bá wá fẹ́ ralẹ̀ lónìí, ìgbésẹ̀ wo lèèyàn ó gbé téèyàn ó fi donílé látọ̀dọ̀ yín?
Akọ́kọ́ ra ilẹ̀ náà. Ẹ bá kọ́kọ́ wá ra ilẹ̀ lọ́dọ̀ Property Link Real Estate Investment Limited. Ẹni ò bá kọ́kọ́ nílẹ̀ kò lè kọ́kọ́ ní ilé lórí. Ilẹ̀ la bá kọ́kọ́ ní ká tó ní ilé lórí. A dẹ̀ ń ta àwọn ilẹ̀ wa ní owó tí ò gún pa rárá. 500,000 là ń ta plọ́ọ̀tì kan nílùú Ẹ̀gbá Aláké.
Ní Kọ́ba.
Ní Kọ́ba pé.
Bá a bá ní ká fojú sùnùkùn wò, ilẹ̀ tí ibo ló fi ṣe yàtọ̀ fáwọn onílẹ̀ míì?
Ẹ ṣe dájú wa, ilẹ̀ wa ó jẹ́ ilẹ̀ tó yẹ pé ilẹ̀ alálùbáríkà ni, torí ohun kankan làwọn èèyàn máa ń wò nípa àwọn èèyàn pé iléeṣẹ́ tí mo fẹ́ lọ ra ilẹ̀ lọ́wọ́ wọn yìí, ṣé wọ́n máa fi mí lọ́kàn balẹ̀? Ṣé iléeṣẹ́ alálùbáríkà ni? Ṣé kìí ṣe iléeṣẹ́ pé tí máa ra ilẹ̀ tán, ó máa di ọ̀rọ̀ ọmọ onílé lónìí, ọmọ onílé lọ́la, ọmọ àwọn oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n máa dà wọ́n láàmú? Kò sí ìyẹn lọ́dọ̀ Property Link Real Estate Investment Limited. Iléeṣẹ́ wọn jẹ́ iléeṣẹ́ tó yẹ pé wọ́n á fi ẹ́ lọ́kàn balẹ̀. Gbogbo tí o bá ti rà lọ́dọ̀ wọn ni wọ́n máa award gbogbo necessary document tó yẹ kí o ṣe kí ni kí o gbà lórí ilẹ̀ rẹ.
Tí gbogbo document yẹn ti pé.
Bẹ́ẹ̀.
Ọkọjá ìwé kan ò pé, ọkọjá kìnìún kan ò pé.
Bẹ́ẹ̀.